Èyí bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí gbogbo wọn mọ̀ pé ìyá wa ò ṣe é yàn lódì. Adúpẹ́ adúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo àwọn ọmọ aládé tí a darapọ̀ mọ́ wa. Mo máa ń sọ wípé àwùjọ ọmọ Yorùbá níbí, ibí là máa ń pè ní ìkànnì eléyìí tí àwọn ọmọ aládé tí a ti ń ṣe kíni, tí a ti ń dá bẹ̀bẹ̀ lúkẹ́. Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá. Tèmi tìyín tòótọ́, Ìfámúyíwá Àjọkẹ́. Somebody say Àjọkẹ́ Adé. You will drop money if you say Àjọkẹ́ Adé. Ẹ kú déédé àsìkò yìí. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun fún gbogbo àwa tí a ti darapọ̀ mọ́ wa. Ibi náà là ti ń ṣe. Ẹni tí ò bá mọ̀, ẹ já sí, ẹ gbà lẹ́ẹ̀kan sí i.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni ẹ máa bá wa kí wọn káàbọ̀ sí àwùjọ ọmọ Yorùbá, àwùjọ àwọn ọmọ aládé, àwùjọ àwọn ọmọ kóòtù òjíire. Please tell them, ẹ jẹ́ kó mọ̀, ẹ dákun ẹ pín irú eléyìí lẹ lè pín náyàjọ́ ọjọ́ òní. Gbogbo wa tó jẹ́ wípé oṣù December la bí wa, mo kí wa nítorí oṣù ọ̀pẹ náà la wà, oṣù tó jẹ́ wípé a ti ń da ọpẹ́, oṣù ọ̀pẹ. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ inú ikin, bẹ́ẹ̀ ni oní ikin márùn-ún náà ní kí n sin, ikin mẹ́fà ní kí á mú jẹ, ikin bá kí lọ́nà, ikin wá pa kí jẹ. Adífá fún Ọ̀rúnmìlà tí baba ń ra yéèsì sílẹ̀. Ẹbọ náà ní kí baba ó yá máa ṣe. Eṣinṣin Ifá mo ṣèyún ṣe ni èṣìṣì ó ní Ifá tí ń bá ṣẹ̀ ọ́, má fìjà gbékú lọ́wọ́ mi. Eṣinṣin Ifá mo ṣèyún ṣe ni èṣìṣì, bàbá tí ń bá ṣẹ̀ ọ́ kó yọ́nú sí mi. Eṣinṣin Ifá mo ṣèyún ṣe ni èṣìṣì láṣẹ Èdùmàrè àkóní ṣìṣe gbogbo kí lè máa jẹ́ ti gbogbo àwọn ọmọ tí a bí ní oṣù yìí. Èèyàn kan sọ pé Àjọkẹ́ ṣóṣù yìí ni, bẹ́ẹ̀ ni, about 24 hours ago was my birthday. Yes, I was born on the 21st of December. Bẹ́ẹ̀ ni lọ́dún náà lọ́hùn. Mo dúpẹ́, mo ṣe ìbà gbogbo àwọn ìyá mi. Wọ́n sọ pé ojú méjì ló ń bímọ, àmọ́ igba ojú ló ń wò ó. Gbogbo igba ojú tí Olódùmarè tán fún mi láti Australia dé UK, láti UK dé America, láti America títí dé ilẹ̀ kóòtù òjíire. Gbogbo ẹ̀yin ìyá mi, ìyá mi tó wà ní Tàló, bí n bá dárúkọ yín, ìyá mi tó wà ní Jámánì, bí n bá dárúkọ yín, èèyàn nílé ìyá kó má nílé bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá mi náà, eléyìí tí Olódùmarè fi rọ̀gbà yí mi ká. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ. Ẹ sọ wípé ọmọ tó gbọ́fá tó yan ọ̀ràn sọ wípé ògbó àtọ́ àsúrèwòrè fún. Mo ti rí àwọn èèyàn tá a jọ wọlé, tá a jọ ń kọ̀wọ́ rìn. Ẹ babaláwo orí ló rán wa níṣẹ́. Gbogbo wa tá a jọ wà nínú ilé, mo rí ọmọlúàbí ilé ajé, ẹ káàbọ̀. Ẹ dákun, ẹ bá wa pín, ẹ bá wa pe àwọn tó pẹ́ lẹ́yìn. Irú ìtàn ìkọlẹ̀ ẹ̀ka máa pẹ́ pọ̀pọ̀ ṣìṣẹ́, á kú pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún láṣẹ Èdùmàrè. Ojú wa yóò máa rọ́dún. Àwọn àgbà bọ̀ wọ́n ní tó tó ṣe bí wọ́n ní ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún báyìí náà là ń rí ọmọ òbí lórí àtẹ láṣẹ Èdùmàrè. Ọdọọdún báyìí náà, bọ́dún bá ti jọ báyìí náà lájọ máa ṣe láṣẹ Èdùmàrè. Ọ̀gbogbo wa bá ṣe ń wọlé, àwọn kan tẹwà tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí àkásílẹ̀ lórí YouTube Àwùjọ Ọmọ Yorùbá, lórí Facebook Àwùjọ Ọmọ Yorùbá. Tẹ́ bá ṣe ń wọlé, ẹ máa bá wa pín, ẹ bá wa pe àwọn apẹ́lẹ́yìn kí wọ́n ṣe kí ni, kí wọ́n máa bọ̀ mórí akíkanjú. Ẹ káàbọ̀ sí Àwùjọ Ọmọ Yorùbá, ẹ káàbọ̀ sí ìtàn Ifá eléyìí tí a kò gbọ́ rí. Bá a ṣe ń ṣe náà leléyìí, mo ti rí ọmọ ológo, bẹ́ẹ̀ ni ọmọ ológo, àwọn ọmọ December, ọmọ ológo ni wá. Àwọn tó pẹ́ dé lẹ́yìn, mo ní pé kẹ́ ẹ mú birthday gift mi wá o. Àná ni ọjọ́ ìbí mi. Àwọn ọmọ oṣù ọ̀pẹ, jẹ́ ká kí Olódùmarè. Mo sọ wípé ìbà àkọ́dá, ìbà àṣẹ̀dá, ìbà gbogbo ọ̀kànlénírínwó irúnmọlẹ̀, ìbà ìgbà irúnmọlẹ̀, ìbà gbogbo àwọn tó ti tẹ̀lẹ̀ yìí kí àwa kó tó tẹ̀. Mo wá ṣe ìbà gbogbo àwọn tí òrìṣà dá. Mo ṣe ìbà èṣù láàlú bàbá tèmi nìkan. Ẹ má gbàgbé wípé ní on the 24th, ọjọ́ 24 oṣù tí a wà yìí ní ìlú Èkó, Samaritan. Ẹ jẹ́ kí gbogbo wa jọ pàdé ńbẹ̀. Kí là ń ṣe? Èṣù ló rán wa níṣẹ́. Èṣù ọ̀dàrà ó sọ wípé èmi ò lórí agbẹ́rùlé o.
Àfi ṣóńṣó abẹ. Èṣù ọ̀dàrà ló ní ẹ̀yin ọmọ mo ní òó, ó ní pé ẹ dákun, ẹ bá mi sọ fún wọn pé I am not the devil and I am not their Satan. Enough of all the lies they have told. Ẹ máa wá wo nǹkan ọmọ aládé tá a bá ṣe ń gbìyànjú láti lè fi ìwòye àwọn kan ṣe òdiwọ̀n àti ìtumọ̀ ayé wa, kí la ó rí pé à ń ṣe ṣe ni a ó máa ṣe kí ni a ó máa sọnù sí i. Wọ́n tẹ̀ tí ń gbìyànjú báyìí, àti àwọn ará apá ọ̀tún àti àwọn ará apá òsì, gbogbo wọn ti ń gbìyànjú láti ṣe kí ni, wọ́n ti fẹ́ tún ìtàn wọn kọ. Ṣé bó ṣe máa jẹ́ kán da orí wa rú nìyẹn? Bọ́n bá tún tukọ̀ sí nǹkan míì tó bá dọ̀la, bẹ́ẹ̀ bá rí wọn náà bọ́n ṣe ń ṣe títí títí tí ṣe náà ń tẹ̀ padà sórí ìrùn wọn. Àwọn ẹni tó bá jẹ́ ọmọ bandit, kí ni ẹ̀yin náà rò pé yóò ṣe? Ẹni tó bá jẹ́ ọmọ pirate, sea lord, kí lẹ rò pé yóò ṣe? Àwọn tó máa ń jí ajagun, ẹ mọ̀ àwọn tó máa ń digun jalè, ẹni tó bá jẹ́ ìran baba ńlá wọn ni, tó bá jẹ́ nǹkan táwọn fi ń Ṣọlá nìyẹn, àwọn àfìṣẹ́ṣọlá, kí lẹ rò wípé wọn yóò ṣe? Wọ́n láwọn kan nawọ́ sókè. Ẹ má tiẹ̀ wọ́n ní àmẹ́yẹ bọ̀ lápò, wọ́n ní sórí ẹ̀ dúdú ni, ṣó funfun ni, ṣó pupa ni. Ẹ ṣáà ní sùúrù. Ení lè ní jẹ́ ẹni abẹ̀lọ́wẹ̀ tó ra nílò ìwúre gan fún gbogbo àwa tó jẹ́ wípé à ń ṣe ọjọ́ ìbí, pàápàá jùlọ gbogbo bá a ṣe jọ ń lọ. Bàbá mi akíkanjú wọn ní àbọ̀rúbọyè, bẹ́ẹ̀ ni ògbó àtọ́ àsúrè wòrò fún. Mo rí gbogbo àwọn èèyàn tán ṣe ń wọlé o. Mo ti rí Fálérè, ẹ káàbọ̀ bàbá wa Fálérè. Bẹ́ẹ̀ ni bàbá Jẹ́là, bàbá ti dé o, bàbá Bájẹ́là wà nulẹ̀, Ifákúnlé, Ifá orí mi rèé o. Bẹ́ẹ̀ ni mo rí òjìgí, kí ni ẹ dákun, ẹ máa fi àmì sí orí ẹ̀ náà, mi ò rí, ẹ jẹ́ n rí. Ó ní òjìgí, òjìgídín àbí kí lè, ẹ dákun tí n bá pè dáadáa ẹ jẹ́ kí n mọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo wa náà ni ọmọ aládé ni wá. Olórí Àṣàbí Ìfaniwúrà, àwọn náà ti wọlé. Ìwúre òwúrọ̀ ní ọjọ́jọ́ ajé ní àwùjọ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì, ẹ máa bá wa pe àwọn èèyàn. Babaláwo orí òun ló ṣe fá fún orí, òun ló rán mi níṣẹ́, òun náà ni òdìdí kírìdì. Babaláwo orí nínú òdì méjì, òun náà ni ẹsẹ̀ ifá náà wọ́ ló ti rọ̀ wá, tí Olódùmarè tó ṣe jẹ́ pé ó fún wa ní ohun rẹ̀ tó jẹ́ wípé Ifá òun náà ni ohun Olódùmarè. Mo ṣe ìbà Ifá Láyẹ̀rẹ̀ owó olúwo mi nìkan nìyẹn, all the way from ìlú Ìsẹ́yìn to America, back to back, all Africa, the whole globe. Ẹ ṣé púpọ̀ torí ẹ̀yin náà lè rí wa ní ọmọdé jòjòló tí ẹ̀ ń kọ́ wa pẹ̀lú gbogbo àwọn babaláwo tòótọ́ tí wọ́n ń kọ́ àwa ọmọ àwò ní Ifá. Bẹ́ẹ̀ ni, nítorí pé òun ni ohun Olódùmarè. Gbogbo wa bá ṣe ń wọlé, ẹ jẹ́ kí n kí wa lẹ́ẹ̀kan sí wípé a káàbọ̀ sí àwùjọ ọmọ Yorùbá.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, Orísanmi ló rán mi níṣẹ́ nínú òdì méjì ní ìtàn náà àti bẹ̀rẹ̀ láti apá kìíní títí dé apá kejì títí dé apá kẹta. Ẹ má gbàgbé pé àwọn bàbá wa ló máa ń fi ọ̀rọ̀ tú ọ̀rọ̀, àwọn náà ló máa ń fi ọ̀rọ̀ di ọ̀rọ̀. Kódà àwa náà wá jẹ́ ìran láyé òde òní, bá ṣe ń lọ sí wá là ń lọ sẹ́yìn, làwa tún fi ń ṣe òdiwọ̀n ayé wa. Ẹ̀ la bá rí ọ̀gbẹ́ni yìí tó jẹ́ Orísanmi, bẹ́ẹ̀ ni orí ẹ̀ ló máa sàn tó mú pàdé babaláwo orí títí ẹ̀. Ó sọ pé gba orí rẹ̀ mú pé orí mi dákun gbé mi kó aláwo ire. Béyìn ò bá tí kó aláwo ire, tó bá pàdé àwọn aláwo onífá tọ́ḿbìlà, ìlà ńlá tọ́ḿbìlà, ìlà ńlá, àbáwọn onífá tó jẹ́ pé ìgbà tó bá máa fà á lọ fà á bọ̀, á ló dífá fún sẹ̀lẹ́. Ẹ máa mọ̀ wípé Olódùmarè má jẹ́ àṣìrìn. Àmọ́ ọ̀rọ̀ Orísanmi kò rí bẹ́ẹ̀. Ní ìgbà tó ń pàdé babaláwo, babaláwo ẹ̀ wá mú lọ sínú Ifá, wọ́n da Ifá torí kò sí. Ẹ wo nǹkan, gbogbo wa tá a máa ń ṣe ọjọ́ ìbí, ọ̀pọ̀lọpọ̀ wa ò tiẹ̀ mọ odù tó tí ọjọ́ yẹn gan bá wáyé, ọjọ́ tí a bí wa. Èyí eléyìí àkọsẹ̀ntáyé wa wà nítòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa a ṣe àkọsẹ̀ntáyé wa, Ṣùgbọ́n tó bá wá ti ń di wípé à ń tẹ ifá, àwọn gbódù ìbí míì nìyẹn. Ẹ̀hẹ́, tó bá náà túyàn bí, ìyẹn nìyẹn. Lẹ́yìn náà ni wípé ọjọ́ ìbí wa gangan tó jẹ́ pé a nílò láti tún ṣe kíni, káwa náà ká dá ifá, ká tọ̀ àwọn aláwòrè lọ, kí a mọ odù tí ọjọ́ náà bá wáyé. Èèyàn kan sọ fún ẹ pé 21st of December ní ọjọ́ ìbí ẹ. Ṣebí according to Gregorian calendar ni, àbí kò yé ẹ, ọmọ aládé? Gregorian calendar ni. Gregorian calendar tó jẹ́ pé mean value of a mistake, two mistakes, wọ́n mú kan, ó ní six, wọ́n mú kan, ó ní five, wọ́n wá wá àárín méjì ẹ̀, wọ́n náà wá sọ pé ẹ jẹ́ á yọ five kúrò. Ṣe àwọn kí tẹ́ bá ṣe five plus six, mathematics now, five plus six, tẹ́ bá wá divide the mean value, wọ́n wá lòun ní alákọ̀ọ́kọ́. Bẹ́ẹ̀ yẹn gẹ́lẹ́ náà ni gbogbo nǹkan wọ̀nyí ṣe rí ní ìgbà tí àwọn aráabí tí wọ́n gbé kàlẹ́ńdà ọ̀hún dé. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ọ̀rọ̀ọ̀rún òní babaláwo wa máa ń dá ifá, àti wípé a máa ń ka oṣù, òṣùpá, ìrìn àjò. Tẹ́ bá tún wo ti Gregorian calendar yẹn, máa rí i pé tó bá tún sún kì í pé, wọ́n á nílò láti ka ọdún 4 kan tó fi quarter, yẹn ní ìdá mẹ́rin ọ̀nà mẹ́rin ọjọ́ kan, wọ́n á tún kó papọ̀. Bí Olódùmarè ṣe dá wa gẹ́gẹ́ bí ọmọ aládé, ó yàtọ̀ gédégbé. Ìyẹn náà ni kí ló dífá fún? Nǹkan tó dífá fún ọmọ aládé ni wípé lọ jẹ́ kí àwọn babaláwo kó bá ẹ dá ifá kó tó dá patí sílẹ̀, kó tó dá sílẹ̀ rẹpẹtẹ. Ìwọ gangan tún orí rẹ ṣe, pàápàá jùlọ ní ọjọ́ ìbí rẹ. Eléyìí kó máa jẹ́ ti tàwọn ọmọ aládé. Orísọmí, ẹ mọ̀ pé bá bá ṣe wà nínú yàrá ńbí náà la máa tún ṣe kí ni, a tún máa ń lara wa lọ́yẹ̀, fi nà síbí nà sọ̀hún. Gbogbo ẹ̀yin babaláwo tòótọ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. A kí yín o, a gẹ̀ yín, nítorí wípé ẹ̀yin lẹ jẹ́ bí atọ́nà fún wa ní ayé òde òní. Ǹjẹ́ ìwọ tí ẹ mọ̀ wípé ó ní ifá tó iṣu gan bá dé? Kí lorúkọ iṣu? Kí ló dé tó fi jẹ́ wípé tí a bá fẹ́ gbin iṣu, tá a bá gé, gbogbo àwọn tó mọ ifá yẹn wọn á ti máa ní Àjọkẹ́ ó ń gbé ẹnu? Bẹ́ẹ̀ ni, nínú ọ̀sà méjì ló wà. Ẹ jẹ́ ká lọ kọ́ ifá, ká lọ rèé mọ̀fá. Ó ní ifá tó yanràn mo fi ṣakọ. Wọ́n ní ẹni tó bá ní ifá ò tó yanràn, ẹ sọ fún kó lọ rèé kọ́fá, torí ifá tó yanràn mo fi ṣakọ. Láì ṣe yẹn gan, ẹ wò ó, ifá ló ṣe àkójọpọ̀ gbogbo àwọn ìtàn wa bó ti ṣe rí láti ìgbà ìwáṣẹ̀ títí dìsín. Bó ò bá wà mọ̀, tèmi náà ò mọ̀, bó làwọn ọmọ wa ó ṣe mọ̀, táwọn ọmọ wa ò ní dọmọ tọ́ńbìlà, ìlà ńlá tọ́ńbìlà, ìlà ńlá, tó fi wá jẹ́ pé táwọn kan bá tún jí dìde, tán bá tún sọ̀sọkúsọ lọ́túnla ní ìdúnta, yóò tún di wípé wọ́n ò tún tẹ̀ síbẹ̀. Ẹ̀kẹ́ àwa lọ sí apá kẹta tó jẹ́ wípé ibí náà ni ó dà pé a ti máa ṣe gbogbo ẹ̀ kánmọ́kánmọ́, nítorí wípé iṣẹ́ pọ̀ níwájú wa torí àwọn ìmúra tá à ń ṣe. Ṣùgbọ́n bólódùmarè ṣàṣe ń ràn wá lọ́wọ́, wọn ó gbìyànjú láti tètè fi ẹnu ìtàn ọ̀hún kò síbì kan. Ẹ má gbàgbé ẹsẹ̀ ifá náà nínú òdì méjì ni. Ifá ní òdìdí kírídì, babaláwo orí ló ṣe fá fún orí. Nígbà tí orí ń ti òde ọ̀run bọ̀ wá sóde ìsálú ayé, ẹbọ làwo ní kó yẹ máa ṣe. Nígbà tó ń jẹ lógbèrè òun nìkan ṣoṣo gíogío, ojú ṣetán ojú wa ń borí dúró. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ orí mi àṣà ìdẹ́lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Etí ṣetán etí wa ń borí dúró. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ orí mi àṣà ìdẹ́lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Imú ṣetán imú wa ń borí dúró. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ orí mi àṣà ìdẹ́lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Bí òdìdí kírídì fúnra rẹ̀ bó ṣe sọ ìtàn náà tó rò ní babaláwo orí ní ìgbà tí orí ń ti òde ọ̀run bọ̀ wá sóde ìsálú ayé, ẹ ó rí ní apá kìíní àti apá kejì ìtàn yìí. Àmọ́ ọ̀rọ̀ kò ṣàdédé sí tí ìbá ń ṣe ọ̀rọ̀ Orísànmí tó jẹ́ pé ó ń ṣe ohun gbogbo tó ń lù ú tí ò jọ, tó ń ṣe tí ò ó níṣẹ́ lápá àmọ́ kò tà. Káwọn ìyá mi tó dá sí ọ̀rọ̀ ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá.
Orísanmi di ẹni tó jẹ́ pé òun náà wá joyè nílùú. Ẹ rántí ọmọge tó sọ pé bèbí ta ni kò fẹ́ wá ṣùgbọ́n ojú ló ń mọ́ wa. Kàkà kó ṣe tí a ó fẹ́ lọ ṣàyà dókítà alábẹ́rẹ́ ojoojúmọ́ ńkọ́ ṣe ló máa máa dá sùn o, torí pé he will always be on call. Lọmọ yẹn bá ní, ẹ wo, èmi ò, mi ò fẹ́ Orísanmi tó jẹ́ pé porter ní ẹ, iṣẹ́ tó jẹ́ pé àwọn baba ńlá baba ti ṣe òun ló jókòó sí. Wo dókítà ayé òde òní, òun lèmi ń bá lọ jàre. Ni ọmọge bá ló bá fi Orísanmi lẹ̀. Ṣẹ̀rántí nígbà tó Orísanmi náà tóun náà ò tí ì dolóyè? Ṣùgbọ́n nígbà tá a fi parí ìtàn náà ní ọ̀sẹ̀ tó kọjá, Orísanmi náà ti dolóyè, tó di pé àwọn ọmọge gan-an bọ́n bá ń lọ ládùúgbò, àwọn gan máa fọgbọ́n ká, "Ẹ̀gbọ́n Orísanmi, ẹ kọjọ́ mẹ́ta, ẹ̀gbọ́n Orísanmi, mo tiẹ̀ wá yín wálé." Ẹ̀gbọ́n Orísanmi á ní, "Ẹ wò ó, mo wà lẹ́nu iṣẹ́ ni, ẹ má wá mi wálé o." Ẹ tí mọ̀ ọ̀rọ̀ àwọn ọmọ, "Ẹ̀gbọ́n Orísanmi, ìyá mi mọ̀ ní kí n gbẹ́kọ̀ wá." Àti kà àyà, ẹ wo, a ti jẹ àṣẹ jẹun tán náà ni. "Ẹ̀gbọ́n Orísanmi, ẹ̀ níjàkàrà Ògbómọ̀ṣọ́." Ẹ wò ó, it is actually an aberration and the putting of the head where the leg supposed to be and putting the leg where the head supposed to be. When you remove àkàrà Ògbómọ̀ṣọ́ from your child's hand and you give him or her cookies, you will know the difference by the time your child has akokoro. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀ yẹn? Ṣe ni àwọn ọmọ mi tó wà ní iléèwé LAUTECH ni wọ́n gbé àkàrà Ògbómọ̀ṣọ́ wá, wọ́n wá kí mi, wọ́n wá kí mi nílé. Ọmọ tá a fẹnu bí, k'Olódùmarè kó máa ràn wá lọ́wọ́ láti máa ṣètọ́jú wọn. Ìwọ náà ó lè kẹ́sẹ̀, wọ́n ní ojú méjì ló ń bímọ, igba ojú ló ń wò ó. Ìwọ náà ó lè sọ pé èmi gan náà fúnra mi, èmi náà fẹ́ máa tọ́jú àwọn ọmọ. So ìkan nínú wọn tó ti ilé ìwé dé ló bá lóun wá kí Àjọkẹ́, ló bá kó àkàrà Ògbómọ̀ṣọ́ wá. Ẹ wò, ìgbà tí mo jẹ, mo ní ẹ́ a ti sọ nǹkan nù ní ilẹ̀ wa. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ àkàrà Ògbómọ̀ṣọ́ ṣe, ẹ dákun, ẹ bá. It is high time we've had a company that is for àkàrà Ògbómọ̀ṣọ́. All the Ògbómọ̀ṣọ́ indigene, Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, your own history must not die down. Tẹ́ bá rí àkàrà Ògbómọ̀ṣọ́, ẹ wò ó, ṣe ló mi ì rí cookies tó dáa torí èmi ò rí rí o. Ṣé lè tó yẹ tó bá tiẹ̀ jẹ yín á máa dùn ẹ́. Àkàrà Ògbómọ̀ṣọ́, ṣẹ̀ mọ̀ nǹkan tó fi ń ṣe? Gbogbo àwa tájọ wà nínú ilé, ẹ ti jẹ àkàrà Ògbómọ̀ṣọ́ rí? Ẹ mọ̀ ẹ̀wà náà fi ń ṣàkàrà Ògbómọ̀ṣọ́, ó dẹ̀ ó le bíi dash. Ọ̀sán kájọkẹ́ bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ẹ wò ó, ọ̀sẹ̀ kan èní ìṣe ló sì tẹ bá ṣàti tán ti bá yín só sínú nylon, tẹ wrap ẹ̀ dáadáa, kódà ẹ lè gbé lọ, ẹ wò, over the sea gan, ẹ gbé lọ, ẹ fún àwọn ọmọ yẹn jẹ, torí wípé it is part of our heritage. Àwọn ọmọge wọ̀nyí, ẹ mọ̀ pé ọmọ yẹn tí Orísanmi nífẹ̀ẹ́ sí, ó lóun ò gbà torísanmi toró lókà bí àkàrà Ògbómọ̀ṣọ́. Ìyẹn ló mú mi sọ̀rọ̀ àkàrà Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n kò mọ̀ pé àkàrà Ògbómọ̀ṣọ́ gangan ni what's up. Orísanmi ó máa ń ṣe ìkòkò, máa ń ṣe àpẹ, ó ti wá di ìlú mọ̀ọ́ká. Ìgbà yẹn wá la wá bẹ̀rẹ̀ sí ní fi ìkòkò dáná, tó jẹ́ pé àwọn ìyá wa wá lọ máa ń dá sí ọjà ẹ̀ ní apá tí ó lọ tí a sọ lọ lọ́sẹ̀ tó kọjá. Ọ̀sẹ̀ yìí àlàwọn ọmọge yòókù náà wá bẹ̀rẹ̀ sí ní ta sí Orísanmi pé, "Ah, Orísanmi, àwa gan gba tiẹ̀ o. Bẹ́ẹ̀ yín gan ò tiẹ̀ wò wá, àwa gan ń pè yín." Náà bẹ̀rẹ̀ sí ní ta sí Orísanmi. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé Orísanmi ní ọmọ tó jẹ́ pé òun náà nífẹ̀ẹ́ sí. Orísanmi ti ṣẹbọ àṣelà. Àṣé dókítà tí ọmọ òun tó ń lọ ń fẹjú mọ́ ṣe ló ń fojú ẹ̀ gbolẹ̀. Ṣe rántí ní ọ̀sẹ̀ tó kọjá wípé ìgbà ìwáṣẹ̀ orí orúnkún ni ojú wà, tó jẹ́ pé ẹsẹ̀ ṣe ló máa fi ń gbolẹ̀, torí tá a bá fẹ́ júbà, ẹ mọ̀ pa máa kúnlẹ̀ ẹsẹ̀ wa méjèèjì ni. Ṣé náà ń fojú ọmọ yìí gbolẹ̀ ńbẹ̀ náà tí ẹ ó tiẹ̀ worse ju ti ọmọ ọ̀dọ̀ lọ. Ṣe náà ń gbé gbá lé lórí, gbáwo lé lórí. Ẹ̀hún náà la lọ pọnmi láṣẹ, tó jẹ́ pé Orísanmi ń ronú bí ó ṣe tọ́jú ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Wọ́n sọ pé béèyàn bá délé ibòmíì ò ní mọ̀ pé kò nílò, ó nílò láti lọ máa tọ́ ilé wò kiri. Eléyìí kó jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọmọbìnrin. Ẹ jẹ́ kí a ṣe kíni, kí a ní àforítì, kí a ní ìtẹ́lọ́rùn. Pàápàá jùlọ, ẹ jẹ́ ká níṣẹ́ lápá. Mo nífẹ̀ẹ́ sí àwọn ìyá mi torí pé they run things. Àwọn ìyá mi, tẹ́ bá ń sọ̀rọ̀ nípa ajé òkòwò, kódà tá bá ń sọ̀rọ̀ nípa economy of the society, Àwọn ìyá mi lẹ máa bá ń bẹ̀. Ọmọ aládé tìsín, ó wá ń pariwo slay mama ní ẹ́. Slay mama without money, slay mama without companies. Ṣé wọ́n forí tí ẹ gba pàrọ̀ pé kó má ṣé ò lè ní Tesla ni? Wọ́n sọ pé Àjọkẹ́, ó tún gbé lọ síbi tó ga jù. Yes, you can have a company like Tesla even as a woman. Ìyẹn ò dẹ̀ ní wípé ò ní tẹríba. Ifá ní gbọ́ tọkọ o, tọkọ là á gbọ́. Bẹ́ẹ̀ ni, torí tọkọ là wá ń gbọ́, àwa ní ilé ni. Ẹ̀ wọ́n sọ pé ọmọ aládé là wa, àwa la máa fi hàn wọ́n pé báyìí la ṣe ń ṣe. Pé obìnrin lówó, ìyẹn ò ní pé kó má tẹríba fọ́kọ. Ẹ̀yin ọkùnrin wa náà, tí ìyàwó yín bá lówó, ìyẹn náà ò ní pé kẹ́ wá feel threatened. Kódà èmi bí mo ṣe wà, mò ń tu owó jọ, mo fẹ́ ra jet fọ́kọ mi ni. Ẹ ó dà, bí n bá ti wá ra jet fún, kí ló kù? Bóyá spaceship lòun á wá rà kò mí. Àbí ṣe ṣe bẹ́ẹ̀ ni? Torí èmi náà fẹ́ kọ́kọ́ mi jù mí lọ. Ẹ jẹ́ ká ní ìwòye bá ṣe ń lọ sí ọdún 2024 according to Gregorian calendar. Ẹ ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ, àbí ọdọọdún náà ní gbogbo wa á máa ṣọdún mọ́dún, àṣọdún mọ́dún, ṣèbóun làwọn àṣọdún mọ́dún. A ó máa ṣe ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa lé sí i, a ò ní pẹ̀dín. Ẹ máa sọ pé ká máa lé sí i, ká máa lé nínú ìmọ̀, ká máa lé nínú ìṣe, ká máa lé nínú ìwòye ayé, káwọn ará òkè wọ̀nyí kí wọ́n máa wá ṣe kíni, kí wọ́n máa wá da orí wa rú àti àwọn ọmọ wa. Èmi bí mo ṣe máa ń sọ, ọmọ aládé kan kò ní ṣẹrú ọmọ ẹlòmíràn. Èmi ò mọ̀ nípa tiẹ̀, ṣùgbọ́n èmi ní títèmi nìyẹn o. Ìyẹn ni pé káwa náà ká fún àwọn ọmọ wa ní àǹfààní tí wọn yóò fi ga, tó fi jẹ́ pé tó bá di bí 20 ọdún lé ní, 30 ọdún lé ní, wọn ò ní jẹ́ àkúrẹ̀tẹ̀ láwùjọ. Ẹ̀yẹn ti jẹ́ tàwọn kan, ẹni tó bá jẹ́ tiẹ̀, ẹ jẹ́ ká mú. Ó ní àwọn obìnrin yìí wá bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹ̀gbọ́n Orísọmí pé ẹ dákun, bẹ́ẹ̀ tí ẹ ṣe kíní, òun ò máa bá yín lọ, òun ò máa bá lọ, bó tí ẹ lè fẹ́ mi, fi mí ṣàlè rẹ. Àmọ́ Orísọmí ó nífẹ̀ẹ́ sí ọmọbìnrin tí wọ́n ń fi ojú ẹ̀ gbolẹ̀ ní ilé dókítà. Ṣé rí ẹbọ tí Orísọmí tí ó rú níjọ́sí, ẹbọ òun náà ó tún gbé ẹni tó jẹ́ wípé àyà ifá rẹ̀ ni, tó jẹ́ pé Olódùmarè ó ti kọ́ ọmọ láti òde ọ̀run. Ṣé mọ̀ pé béèyàn ò bá tí rìn, tó bá tí fẹ́ ni, ẹ máa wọ ọ̀pọ̀lọpọ̀ ìgbà ń sìn ẹlòmíì àti ẹ̀fẹ́ yàn kan tó bá yá rí pé wọn ẹni yìí kò níwà, kì í ṣe pé ó níwà tí ò dáa o, ṣùgbọ́n wọn ò tiẹ̀ ní ẹ̀ òyìnbó máa ń pè nǹkan ní kí rẹ́gí ṣe rẹ́gí, compatibility kò kàn ní síbẹ̀. Gbogbo èèyàn á nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n wọn ò ní nífẹ̀ẹ́ síra wọn. Àwọn èèyàn máa gbé, ṣùgbọ́n kún yìí nice, àǹtí yìí no bad, kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé tí ìgbépọ̀ wọn lọ́kọláya wọn kò ṣe mú èso rere wá? Nítorí wípé wọn ò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Àmọ́ ẹbọ tí Orísọmí tí ó rú níjọ́sí, ẹbọ náà fi ẹbọ náà gbà ní orí ọmọ òun bá sọ ní ibi tí ó wà. Ní ibi tí ọmọ òun ti ń yọjú bọ̀ ló bá rí wípé compound Orísọmí mà ti kún fún àwọn ọmọ tí wọ́n ṣe kíni, tó ń sè, tó ń sọ̀. Ẹ̀gbọ́n Orísọmí, ẹ jẹ́ á bá yín fọṣọ. Ẹ̀gbọ́n Orísọmí, ẹ jẹ́ ká bá yín gbálẹ̀. Ẹ̀gbọ́n ẹ ti mọ àwọn cool administration, university days má lágbára. Àwọn ọmọ tó máa ń ṣe cool administration, àwọn brothers tó máa ń jẹ́ náà, ẹ kú iṣẹ́ Olúwa o. Bẹ́ẹ̀ ni, àwọn sáré gbé wá. Òun ṣáà ní Orísọmí ò ṣàgbà torí pé ó nífẹ̀ẹ́ sí ọmọ yìí. Òun ni ọmọ wa rí Orísọmí lọ́ọ̀kan. Ìtìjú wa mú. Ṣé mọ̀ pé tí ìtìjú bá ti dé, àbí Orísọmí ti fẹ́ àwọn gbogbo àwọn, Orísọmí mà ti níyàwó tó pọ̀. Ó wá yọjú wo Orísọmí. Ìgbà tó wá wò pé àwọn èèyàn mà ti kúnlé Orísọmí. Ẹ̀wọ̀n kí gbogbo ọmọ, mi ò, Orísọmí. Mo máa ń sọ fún yín pé ṣé rí ọkùnrin tí ò bá tí lówó, ẹ lè má mọ̀ wà. But tó bá lówó lẹ máa mọ̀ bóyá is natural polygamous or artificial one or self-caused one. Bẹ́ẹ̀ ni, torí a ti ní tools tó pé. Tí ò bá sí tools lẹ máa ṣe gentle gentle. Lẹ máa mọ̀ bóyá ẹkùn ni wọ́n àbí ọmọ ojo ni wọ́n, but mo mọ̀ pé gbogbo àwọn bàbá wa ọmọ ẹkùn ni wọ́n. Orísọmí ò ṣáà dá síta àwọn ọmọ tó ń gbé wá yìí. Àwọn ọmọ tó ń gbé súnmọ́ kò dá sí torí pé ó lẹ́ni tó nífẹ̀ẹ́ sí. Ọmọ náà wo Orísọmí lọ́ọ̀kan, ìtìjú ti mú, kò mọ bí ó ṣe wá sọ fún ẹ̀gbọ́n Orísọmí pé àkí mo dẹ̀ ti ṣe tán, èmi náà fẹ́ ṣe. Kí ló wá ṣẹlẹ̀? Lórísọmí bá tàjú kan ló bá rí Ọmọ ìka, "Ah ah, àǹtí, kí ló dé ṣe báyìí? Ah, ẹ, ah, ẹ, mo kàn ń kọjá lọ ni, ìyá mi ló rán mi iṣẹ́." Ìyá ẹ rán iṣẹ́? Ẹ̀ẹ́n, ó dáa o, bá wa kí ìyá o. Ẹ̀gbọ́n Orísọmí náà ti ń fakọ sí. Kí wá lẹ̀gbọ́n Orísọmí? Ẹ̀gbọ́n Orísọmí, ọmọ náà wá ń lọ. Ẹ mọ̀ tóbìnrin bá fẹ́ lọ, tí ò tún fẹ́ lọ, ṣe lá máa fẹsẹ̀ palẹ̀. Ó ṣà ń wọ́, ó ṣà ń lọ díẹ̀díẹ̀, á tún wẹ̀yìn. Ẹ̀gbọ́n Orísọmí bá ní, "À, kí ló dé dà wọ́n wá rí? Bá mi sọ fún bàbá pé mò ń bọ̀ wá rí wọn." Torí ẹ̀gbọ́n Orísọmí náà ti rí pé àbọ̀mọ yìí, àbó fẹ́ ṣe ni. Ṣùgbọ́n ẹ má jà gbàgbé ẹ̀kọ́ ọbẹ̀. Ẹbọ tí Orísọmí padà rú níjọ́sí, kì í ṣe wípé ó là sí owó nìkan, ó là sí ajé nìkan, ó là sí aya, ó là sí ọmọ, ó là sí àìkú, eléyìí tí ń ṣe baálé ọrọ̀. Tẹ bá rí gbogbo àwọn ẹbọ tí a máa ń rú náà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ire ajé máa wá o, bẹ́ẹ̀ ni. Ire aya, ire ọkọ máa wá o lẹ́yìn náà, ire ọmọ máa wá o lẹ́yìn náà, ire gbogbo máa wá o. Bẹ́ẹ̀ ni, torí wípé àwọn baba ńlá wa, àwọn ni Olódùmarè ló fi gbogbo ẹ̀ lé lọ́wọ́. Orísọmí ti wá rí kó dà ní pé ọmọ yìí fẹ́ ṣe kí ni ló fẹ́ ṣe. Ṣùgbọ́n Orísọmí ti kọ́gbọ́n, kò lọ bá fúnra rẹ̀ bí ó ṣe kọ́kọ́ lọ bá níjọ́sí tó fi fipá. Ẹ mọ̀, Orísọmí náà ti dolóyè ní àdúgbò. Òun náà ti dolóyè ìlú. Àwọn náà wọ́n ti ń pè àwọn náà tí wọ́n bá fẹ́ ṣe ọdún, tí wọ́n bá fẹ́ ṣe orò, tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, àwọn náà tí wọ́n ti ń pè àwọn náà bàbá kékeré. Orísọmí wá lọ sílé àwọn bàbá arábìnrin. Ìgbà tó débẹ̀ lórísọmí wá sọ pé, "À, bàbá, mo máa fẹ́ fẹ́ ọmọ yín ni o. À, mo nífẹ̀ẹ́ sí ọ." Á ní, "Òdòdó èwo ni?" À, ìyẹn náà ti ń lẹ́gọ sẹ́gbẹ̀ẹ́ ògiri. Ìgbà tó wá ríra, á ní, à, òun náà ní gbọ́. Ṣé ó ṣe, òun náà na, ó na ọrùn sókè pé òun yóò ṣe kí ni, à, òun náà nífẹ̀ẹ́ sí wọn. Ìyá ti jẹ́ ní ọ̀dọ̀ dókítà. Ẹ̀kọ́ kan fún gbogbo wa náà ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá dá ṣe nǹkan, tá a bá gba ọ̀nà tó yẹ ká gbà, a máa ń jẹgba bọ̀ ńbẹ̀, àbí ká rí ìwọ̀sí, àbí ká rí ẹ̀gbin. Wọ́n ní tí ìyà ńlá bá gbé ní ṣánlẹ̀ tó tó ṣe bí òwe, kéékèèké báyìí la máa gorí ẹni. A kú ní jẹ̀yà láṣẹ Èdùmàrè. Orísọmí lélẹ̀, òní kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa. Babaláwo orí, òun ló ṣe fá fún orí. Nígbà tí orí tó ti òde ọ̀run bọ̀ wá sóde ìsálú ayé, orí ọ̀hún ń jẹ lógbèrè òun nìkan ṣoṣo gíogío. Àmọ́ ìgbà tó rú ẹbọ tán, tó ṣe ẹbọ àṣelà, tẹ bá rí orí gbogbo wa lénìí, òun ni ojú débẹ̀, òun ni etí débẹ̀, òun ni imú débẹ̀. Àwa tí a wà ní ẹ̀kọ́ yìí ní ọ̀sẹ̀ tó kọjá, ó rí bí a ṣe yànnàná ẹ̀, bí theory of evolution, the development of the fetal. Ẹ má bínú, I'm a data scientist. Ìyẹn ni bí ọmọ, bí ọ̀lẹ ṣe máa ń dàgbà nínú aboyún, orí náà lẹja wa fi ń la ibú já. Orí là kọ́kọ́ máa ń, ló kọ́kọ́ máa ń dàgbà. Tẹ bá ti wo ultrasound ọmọ rí, orí ọ̀hún yóò tóbi kẹ́dìrì kẹ́dìrì, ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ ni yóò wà báyìí. Gbogbo ara yòókù á rí pọ́npọ́n nísàlẹ̀. Bẹ́ẹ̀ ni, orí ló kọ́kọ́ wá. Wọ́n sọ wípé àwọn bàbá wa láì ẹgbẹ́ ìgbà wo ultrasound dé, Ifá òun ló mọ ìdí ayé. Ibi la máa fi àdàgbà ìtàn yìí rọ̀ sí. Àwọn èèyàn ti nawọ́ sókè, kí a tó wá pe àwọn èèyàn wá sókè. Ẹni tó bá fẹ́ dá sí i, àti dé ìkóríta tó jẹ́ gbogbo wa yóò ti fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀. Nínú òdí méjì, òun náà ni a ti rán Ifá yìí. Eléyìí tí babaláwo orí tó ti ṣe fá fún orí, tí orí gbogbo wa ti wá ń gbè wá lénìí. Tí a bá ṣe ń rí, bàbá ṣe ń lọ síwájú lọ sẹ́yìn, a ó rí wípé orí yìí, òun náà ni ẹja wa ló fi ń la ibú já. Gbogbo wa bí a ṣe jọ wà nínú ilé, ẹni tó bá fẹ́ dá sí, ẹ jẹ́ kí n gbé wa wá sókè. Bàbá mi Akíkanjú, ẹ dákun, ẹ bá wa gbé àwọn èèyàn wá sókè tí wọ́n bá nífẹ̀ẹ́ láti dá sí ìtàn ọ̀hún. Pàápàá jùlọ, ẹ̀kọ́ wo ni kí àwọ̀ ọmọ ìsinyìí kí a mú lọ sí ilé? Bí a ṣe ń gbé gbogbo wa wá sókè, ẹ má gbàgbé wípé Ifá Untold Stories ó wà lórí YouTube, one word, Ifá Untold Stories. Tẹ bá ti débẹ̀, ẹ tẹ̀ sí i, ẹ ó rí àwọn àkójọpọ̀ animations. À ń gbìyànjú ẹ̀ Torí pé ọmọ aládé wà ní ìkóríta tó jẹ́ pé gbogbo nǹkan wa la gbọ́dọ̀ ṣe fúnra wa. Tẹ bá rí tools ò pọ̀ fún wa, ṣùgbọ́n ìwọ náà tó bá wà níbẹ̀, tí ìwọ náà ní programming skills, ìwọ náà lè gbé YouTube channel míì dìde bí irú yẹn. Ẹ kàn sí wa, a ó bá yín polówó. Èmi Àjọkẹ́ fúnra ra mi, I'm going to sponsor about 100 subscription on it. Ẹ jẹ́ ká jọ máa ṣe kíni, ká jọ máa gbéra wa ní ìgbọ̀wọ́, nítorí wípé ibi tí ìran ọmọ aládé wà ń sìn, ẹ a ti kọjá "I better pass my neighbor" lifestyle. Gbogbo wa gbọ́dọ̀ kó gírí ni. Tí ẹ bá délé, ọ̀pọ̀lọpọ̀ wa, ẹni tó bá ní ojú inú yóò sunkún sínú. Ọ̀rọ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé mi sábà fẹ́ máa ń sọ ńta, ṣùgbọ́n ẹni tó bá ní ojú inú, tó bá dé ilẹ̀ ọmọ káàárọ̀ oòjíire, wàá béèrè pé kí ló ṣe wá, kí ló ṣe ọmọ aládé. Mo rí bàbá mi Òjìgìdìrí, ẹ̀yin lẹ máa kọ́kọ́ bá wa ṣíde. Ẹ bá mi pe orúkọ yín dáadáa kí n lè mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé.
Àbọrú àbọyè, bàbá mi.
Àbọyè bọṣíṣẹ.
Ẹ bá wa dá sí ìtàn náà.
Ẹ wọ lórí ètò, mo rí pé ẹ ti sọ púpọ̀ lórí bí orí ṣe jẹ́ ọ̀gá ara àti bí Elédùà ṣe jẹ́ kí orí jẹ́ nǹkan gbòógì nínú àwọn òrìṣà tó wà ní ilẹ̀ ọmọlúàbí. Lákọ̀ọ́kọ́, fún bí èmi ṣe mọ̀ nípa orí sí, tí a kò bá ka orí kún, gbogbo nǹkan tí ènìyàn bá ń ṣe, ó máa máa wọ́lẹ̀ lọ́tùn-ún lósì, nítorí wípé wọ́n sọ àwọn odù kan nínú ifá kan tí olúwo Ṣọlágbadé tán sọ. Ìgbà tí wọ́n ṣe tán yànnàná ẹ̀, mo rí wípé orí pín sí ọ̀nà bíi méjì sí mẹ́ta. A ní orí inú tí ìyẹn dúró fún ìwà. A dẹ̀ ní ìkan dúró fún ẹsẹ̀ bóyá bí àtàǹpàkò ẹsẹ̀, ẹsẹ̀ òsì. So ìgbà tán wá ń yànnàná yẹn, mo ti máa ń gbọ́ pé orí inú, orí inú, because orí inú kó má ba tòde jẹ́. Nítorí tí orí inú wa tó even tí a bá ní orí gidi láti tá ti yan àyànmọ́ tó dáa láti òde ọ̀run wá, tí ìwà tá à bá jẹ́ kí ìwà wa kó gúnrégé, kó lọ bí Ifá ṣe sọ, tá a tẹ̀lé gbogbo ìwà tó yẹ ká máa ṣe, kí a nífẹ̀ẹ́ ara wa, nítorí wípé Elédùmarè òun lọba tí ẹnìkankan ò lè rí. A à mọ bí Elédùmarè ṣe rí, a à lè sọ bí ọkùnrin ni, bí obìnrin ni. Ṣùgbọ́n àwa tá à ń ríra wa lọ́tùn-ún lósì, tá à bá ṣe dáadáa sára wa, ó máa le gan láti lè rí nǹkan gidi mèremère kó máa yà lọ́dọ̀ wa. Orí, bọ́n ṣe sọ, wọ́n ní òun ló dá gbogbo àwọn òrìṣà àbí àwọn irúnmọlẹ̀ tá à ń sọ̀rọ̀ wọn lénìí. Tó bá sí orí tó dá wọn sí ipò tán wà, wọn ò ní jéèyàn pàtàkì tá máa máa júbà wọn, or tá máa máa lò wọ́n láti máa jẹ́ kí gbogbo ìwúre tá a bá ṣe kó máa lọ bá Elédùmarè níbi tí Elédùmarè wà. So ní ibi tí mo ní ìmọ̀ orí dé, mo nígbàgbọ́ pé ìwà ó ṣe pàtàkì nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, nítorí pé orí inú náà ni ìwà jẹ́. Nítorí a à báà yan àyànmọ́ tó dáa, tí ìwà tá a bá ń hù Tó bá ti jẹ́ pé ká kóyàn mọ́ra or ká nífẹ̀ẹ́ ọmọlàkejì wa nínú àlàyé tẹ́ ẹ ṣe síwájú, ó máa le gan fún wa láti rí ojú rere Elédùmarè nínú gbogbo nǹkan tá a bá ń ṣe.
Mo dúpẹ́, mo dúpẹ́ pé okùn bàbá mi. Kódà ibi tẹ́ ẹ tún gbé wa lọ yẹn, ó padà tún jẹ́ kí n tún ní àròjinlẹ̀. Wọ́n sọ pé ẹlẹ́rìí wo lẹ̀ tún ń wá bàbá wa. Àdúpẹ́ bàbá mi Òjìgídìrí tí n bá pè é dáadáa. Àdúpẹ́, àdúpẹ́ pé Ṣé mo pè é dáadáa?
Òjìgídìrì. Òjìgídìrì. Ẹ gbìyànjú.
Ẹ ṣé púpọ̀.
Òjìgídìrì Làǹbùwà.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Well, òun ni ẹni tí ó tó dá ibi tí à ń pè ní ibi tí mo ró lénìí sílẹ̀, tó ń pè ní Mòro. Orígbó méje ní ìlú náà wà ní ẹ̀gbẹ́ Ilé Ifẹ̀.
Wow, Olódùmarè, ṣe rí i sìn pé a tún ti kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́ lénìí. Bàbá mi, àdúpẹ́, àdúpẹ́ pé òkun ẹ̀ ní àṣẹ Èdùmàrè a ó máa rí yín bá. Mo rí bàbá mi àbí ìyá mi ní Adébísí Ọ̀dẹ́yìngbó nínú ilé. Ẹ dákun, ẹ bá mi dá sí ètò yìí náà. Ẹ̀kọ́ wo ni kí àwọn ọmọ aládé kí a mú lọ bí a ṣe ń kásẹ̀ ńlẹ̀? Adébísí Ọ̀dẹ́yìngbó.
Ah, mo kí yín mà o, ẹ kú ètò. Ìyá wa, mo ní èmi kàn tẹ mo fẹ́ dúpẹ́ fún ètò tí ẹ̀ ń ṣe yìí. Títorí pé bí gbogbo wa ṣe ń mọ Ifá àti àwọn ìṣà àṣà àwọn bàbá wa àti bí wọ́n ṣe dá wa. Ifá àwọn components tó wà nínú ẹ̀ pọ̀. But bẹ́ẹ̀ mi ṣe rí Ifá ni pé ó tí èèyàn bá tiẹ̀ mú ẹyọ Ifá kan, ìtumọ̀ ẹ̀ ló ṣe pàtàkì jù. So àǹfààní tí a ní nǹkan tẹ̀ ń ṣe ni pé à ń mọ ìtumọ̀ ẹ̀. So ẹyọ Ifá yẹn ó wá ń wúlò sí i. Torí pé a ti kọ́ àwọn ìwà kan tó jẹ́ pé à ń láti yí kúrò lára ẹ̀. So orí jẹ́ nǹkan pàtàkì tó jẹ́ pé à ń láti kọbi ara sí. Then Ifá tẹ̀ kì tẹ tí ẹ sọ̀rọ̀ nípa gbogbo àwọn components orí, etí, ojú, imú. Ọ̀nà tí yẹn tí ẹ là ó pọ̀. So ó jẹ́ kí èèyàn máa kọbi ara sí àwọn nǹkan bẹ́ẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ fi kún nìyẹn. Ẹ ṣeun.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ìyá mi wọn ò sí nínú ilé lénìí. Bí mo mọ̀ pé bàbá mi Ọ̀dẹ́yìngbó pé wọ́n wá ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní bọ̀ ṣé ẹ mọ̀ kí kéèyàn máa wish pé kó jẹ́ ìyá ni, torí a gbọ́dọ̀ ṣe ká má rí ìyá nínú ilé. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun. Bàbá mi Bàjẹ́là, ó dà bí pé wọ́n ti yẹ̀bá, bóyá network ti gbé wọn. Àwọn ni mò ń dúró dè tẹ́lẹ̀ pé kí wọ́n ṣe ìwúre fún wa. Ìyá mi Rẹ́nikẹ́, ẹ wá sókè. Rẹ́nikẹ́, please come up kí ẹ bá wa kásẹ̀ ńlẹ̀, torí pé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Èdùmàrè, ìtàn míì òun ni a máa mú. Tàbí ìyá mi ọ̀dà Rẹ́nikẹ́ ti dé, ó yá, ẹ bá wa ṣe ìwúre.
A dúpẹ́ f'Olódùmarè, ọba Àjíkẹ́, ọba Àjíkẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn irúnmọlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Olódùà nípa adébíbà lénìí. A kọ́ ẹ̀kọ́, gbogbo ẹ̀kọ́ tá a kọ́, Olódùmarè jẹ́ kó jẹ mọ́ wa lára. Kó wá ṣọ́ wa di àsìkò yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ká bára wa láyọ̀, ká bára wa lálàáfíà. Kó ṣí ọpọlọ wa, kó ṣí òye wa, ká lè fi mọ ìmọ̀ àti ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa nínú yàrá yìí. Èyí la kí lórúkọ Ọ̀rúnmìlà bàbá wa Àgbọnnìrègún.
Àṣẹ.
Àwíṣẹ àfọ̀gbóhùn.
Ẹ ṣé púpọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe díẹ̀díẹ̀ tó jẹ́ pé yóò fi ṣe kíni, yóò fi mọ́ wa lára. Ẹ gbọ́ nǹkan tí bàbá wa sọ lẹ́ẹ̀kan, bàbá wa Ọdẹ́yìngbó ní nígbà àwọn nǹkan kan wà tó jẹ́ pé a ti kọ́, ìròrí kan wà tó jẹ́ pé a ti kọ́ tọ́mọ aládé ta nílò láti ṣe kíni, láti jùnù. Téèyàn bá ń ro ọ̀rọ̀ orí nìkan, kódà ó tó gbogbo àwọn ẹsẹ̀ Ifá tó ní ṣe pẹ̀lú tó sọ̀rọ̀ nípa orí, ó tó láti jẹ́ pé kéèyàn ṣe òdiwọ̀n ayé ẹ̀, kó hùwà tó tọ́, kó hùwà tó yẹ. Ẹ má dẹ̀ gbàgbé bí àwọn bàbá wa ṣe ń ṣe. Àwọn bàbá wa, they are not sheep that are meant to be slaughtered. Ọmọ ẹkùn làwa, àwa ò ń ṣe ọmọ òjò láìfàbàdà, á dẹ̀ máa ń ṣe ohun tó tọ́ àti bó ṣe yẹ. Ìyá mi Rẹ́nikẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Bàbá mi, gbogbo ẹ̀yin bàbá mi nínú ilé, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Bí a ti jọ ṣe ṣe yìí, òun náà lájọ ṣe ẹ̀mí láṣẹ Èdùmàrè. Ọ̀sẹ̀ tó ń bọ̀, ọdún yìí ò tí lè parí lọ́sẹ̀ tó ń bọ̀, ṣùgbọ́n a ó mú ìtàn tuntun nítorí wípé bí Olódùmarè ṣe fún àwa nìyẹn. Gregorian calendar òun ni ti ọ̀sẹ̀ tí òun ni 31st, ṣùgbọ́n bí Ifá ṣe fún àwa, àwa náà máa ṣe kí ni, ọ̀rọ̀ ọ̀run ẹ̀ a ó máa kà á nítorí wípé ọmọ aládé ni wá. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́ náà, ẹ̀kọ́ àìbínú, àdúpẹ́, àdúpẹ́ pé ẹ má gbàgbé wípé ìtàn Ifá eléyìí tí a kò gbọ́ rí òun là ń sọ. Ìwọ náà lè fi àwọn ìtàn yìí kó máa kọ́ àwọn ọmọ ẹ nílé, fi ṣe òdiwọ̀n ayé wọn, káwọn náà lè ṣe kíni, kí wọ́n lè jẹ́ ọmọ aládé tòótọ́. Torí ọmọ aládé ni wá, àwa ò kì í ṣe ẹrú ẹnikẹ́ni. Orin yìí láti ọ̀dọ̀ inú yàrá orin ìṣẹ̀ṣe òun ni ó ti wá. Ẹ lè yí síbẹ̀ náà. Ibi ilẹ̀ ó ti gbọ́ àwọn orin aládùn nínú clubhouse yìí náà ni wọ́n wà. Orin ìṣẹ̀ṣe tẹ́ bá jí lówùúrọ̀, ẹ gbé sí i. Àwọn orin wọ̀nyí wọ́n nítumọ̀ fún ìgbésí ayé wa gẹ́gẹ́ bí ọmọ aládé. Tẹ́ bá tún rí àwọn Facebook, YouTube, Twitter tó jẹ́ pé à ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe nítòótọ́, ẹ dákun ẹ yí síbẹ̀. Pàápàá jùlọ ọdún Èṣù tí à ń fẹ́ ṣe ní ọjọ́ 2 sí ìsìn, ẹ dákun ẹ bá wa ṣe kíni, ẹ ṣe onígbọ̀wọ́. À ń wó onígbọ̀wọ́. Ẹni tó bá fẹ́ ṣe onígbọ̀wọ́, a ní t-shirt ta fẹ́ pín fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́, souvenirs tó pọ̀. A ní ìdíje tá a máa béèrè àwọn ìbéèrè bó o lè ṣò ṣe jẹ́ Satan, bó àwọn ta lẹni tó kọ́kọ́ parọ́ méṣù. Àwọn ìbéèrè táwọn èèyàn ó fi jẹ ẹ̀bùn gbáǹkọ́gbì. Ìwọ náà lè gbé ẹ̀bùn sílẹ̀ tó bá fẹ́ nífẹ̀ẹ́ sí i, kàn sí àwọn tó ń ṣe agbátẹrù ìkànnì yìí. Wọn yóò ṣe kíni, wọn yóò mú wa lọ sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ṣe ojúlẹ̀ẹ́jà ẹ̀. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́, àdúpẹ́ pé òkun. Èmi wá bẹ orí mi, ìbẹ́ kórí mi kó má ṣe gbàbọ̀dè. Ìwọ ńkọ́? Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún mú ìtàn Ifá ìmí ìta kò gbọ́ rí tèmi tí ń tòótọ́ Ìfámúyìwá Àjọkẹ́. Ire o.
Kó máa borí ẹ sọ ó wá. Gbogbo ọ̀rọ̀ tó ń dùn ẹ́ lọ́kàn kó máa borí ẹ sọ.
Kó máa borí ẹ sọ, kó máa borí ẹ sọ wá. Gbogbo ọ̀rọ̀ tó ń dùn ẹ́ lọ́kàn kó máa borí ẹ sọ.
Ee, mo máa dàgbà, mo máa dògbó, orí ló sọ fún mi o.
Mo máa dàgbà, mo máa dògbó.
Orí ló sọ fún mi o.
Mo máa dàgbà, mo máa dògbó.